Ṣeré ọmọ ajé ajé máa wá o wá ṣe. Kí ló fẹ́? Ó kì í fẹ́ mọ bí. Ọmọ tí mò ń gbé àbí máa bọ̀ kí n ṣe fàájì fún ẹ.
Ẹ ó ṣe kókó. No, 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 aláì owó ọ̀kadà. Mo gbé yín, ẹni kí n gbé yín débi kan kí n.
Ó ń béèrè owó lọ́wọ́ mi.
Aláyẹ tí fún mi lówó.
Ó fẹ́ gbowó lọ́wọ́ mi.
Ṣé mi ò lè kó sọ́kadà ni?
Ṣókùn máa ń sanwó pósí ni.
Èmi ò mọ yẹn o.
Òkú mẹ́wàá sanwó sàárè ni. Masberry náà ni ìgbà tó gbé mi bọ́ mo sọ fẹ́ pé mò ń lọ.
Ó ní kí n gbé ẹ lọ́kadà. Mo gbé ẹ débi ìbàyò dẹ̀ fẹ́ wọlé. Ṣé wọ́n yẹn ń wọlé nìyẹn?
Ilé mi kọ́ o, òpùrọ̀ ọmọ mi ni o. Mo sọ pé kó gbómi dórí ìta tó ti ń ṣòwò kọ́ mọ́ bá kéré òkò délé ibẹ̀ ló gbé mi dé ìnà mi fẹ́ kó jèrè náà ni. Wò ìdí ti jẹ́lẹ̀ ìmọ̀ bá tiẹ̀ lọ ti gbé.
Aláyé gbàgbé, kí ló ṣẹlẹ̀? Máa bá mi sọ̀rọ̀ yẹn gan. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Aláyé fún mi lówó mi náà. Kí ló ṣẹlẹ̀? Mo gbé àmọ́ lè gbé náà wojú ẹ o.
Sọ fẹ́ gbé náà wojú mi. Ó fẹ́ gbé náà wojú ọba.
Mo lè gbé náà wojú ẹ, ta ni wọ́n?
Ìjọ
Èwo ni kí n fún ọ bẹ́ẹ̀ tó rò bẹ̀rẹ̀ ni.
Wọ́n lè bẹ̀, wọ́n lè bẹ̀, kí ni bẹ́ẹ̀, kí ni bẹ́ẹ̀? Wọ́n ní jẹ́rìí kó dé ká mú nǹkan jọ.
Ó wà lára ẹ̀ eléyìí tí mo fún iye mo fún ọ níjọ́ ní kó fi ṣe. Ẹ̀yin ọmọ wèrè omi kó káàkiri èsù èmi rìnrìn ṣáàgbà kó bá mi mọ́ ní o.
Àwọn tiẹ̀. N kò mi bíbo. Wá, kí ló ṣe ẹ gan? Kí ló ń ta? Jẹ̀ṣẹ́ ìtọ́jú jẹ̀dí náà lọ ni. Wá o, jẹ̀dí ó kiri alára o. Wá, ó yẹ ká máa dánṣẹ́ wò lára.
Kó sí ọ bìyẹ.
Èmi ṣe ń bí ebi bo.
Sọ ààrẹ o, mẹ́gbẹ́rà mi yàtàjà níbẹ̀ o.
Wá, yẹ ká máa dánṣẹ́ wò lára ẹ̀ ni. Tẹ́ẹ̀sì ẹ̀. Wá, wọ́n tó ń bá yẹ
Má ṣe ń bú ọjà lónìí o.
Ó dé ọba wa àgbà tí ò pa irọ́ náà bá wà. Ọba tó jọ ọba lájọ ẹ tó jọ ẹ lọ́wọ́ à ń bẹ̀. Ọba bí kọ́, ọba bí kọ́ jọ ẹ bọ̀ mí ni ọba tó yọ ọba tiwa lélẹ́yìí. Ó wà ń bẹ̀ ọ́ lọ́gbà.
Alaye, kí ló ṣe é tó ń pariwo bẹ́ẹ̀?
Àbá o. Bí kì í whisper yìí ni.
Ariwo kọ́ ni music náà. Má pariwo, má fún ẹ ní wàhálà ṣe ṣùgbọ́n má lọ ní àtàtàkì o. Ìbínú òun olówó ẹ o, kò mọ̀ pé olówó òun alágbára o. Inú ń bè mí lọ́wọ́ o.
Charlie.
Àwọn tó fẹ́ẹ́ rẹ pẹ̀rẹ̀ wò mẹ́.
Fún mi lágbára yìí.
Mi mélèé fún ọ, yóò mú lọ́jọ́ ní ọ fún mi ló mélèé fún ọ, ẹyọ kan tó kù sí lórí owó ni mo fi apá. Mélèé fún ọ o.
Ẹni tó jẹ gbèsè ló máa san.
Kọ́ mi pẹ́.
Nínú ṣàǹfààní fún ẹ, mo wúlò fún ẹ ládùúgbò yìí.
Alẹ́ ṣe bí yìí.
Tẹ́rìtì tó wà yìí wọ́n á ti gbà lọ́wọ́ ẹni tó nílé igun ọmọ pé mo lépa ni àlépa ni mo fi ṣe. Wo ẹni tó jẹ gbèsè ló máa san, bá a máa gbára fún mi.
Mélèé fún ọ, ẹyọ kan ṣoṣo ló wà lórí mi, ó mo dè fi apá. Ẹni bá ló lọ́ ni máa tà kò. Ẹ̀sùn kọ́ mi pẹ̀lú omi sọ ni.
Ubèbè, ṣé òun fi mí pa ni? Ṣé wèrè ṣe wèrè ẹni? Ṣó fẹ́ máa fi mí ta káìtì lójú àwọn èèyàn ni? Èmi ló fi ń tẹ piano, ó ń fi mí ta jìtá, ó ń fi mí lùlù, ó ń fi mí kọrin lójú àwọn tí ò gbọ́lù tí ò gbórin. Àràmọ̀kárẹ̀ máa fọ́ ojú ẹ̀ bóyá.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ ń pariwo sí wa létí. Ẹ wo orí etí tèmi ti ń wú o. Kí ló ṣẹlẹ̀ láì ṣe wúfà? Ẹ jọ ẹ farabalẹ̀.
Pink lady, ó mà ṣe o, èmi ọba
Bàbá arúgbó, ìwọ náà ní sùúrù náà.
Láì ṣe wọn tí ọdán kí ló ń ṣe wọn gan.
Ẹ nà ó dẹ ní sùúrù.
Ilẹ̀ ráyè gbogbo àwọn ọlọ́wọ́ dán yẹn.
lárúgbó. Ubèbè, sórí pé ó ti gbé mi láyé lọ́wọ́, sórí pé ó ti tà mí ní ₦5 6 kọ́bọ̀. Wojú àwọn eléyìí tí wọ́n mọ̀lù tí wọ́n mọrin, èmi dáńsíà tí bá gbọ́lù tí bá gbọ́rin orí mi mo máa ń jójó mi o, mọ bí ṣe máa ń taka súfè. Ọlọ́run dẹ̀ máa mú ẹ fún mi.
Àṣẹ.
Wà agbègbè tó wà ìta lónìí.
Ọba ni.
Ta ló pàṣẹ ṣeré mi ọba ni?
Na so.
Ìgbà ní sùúrù ní sùúrù mẹ́fẹ̀ẹ́ yẹ ni o.
Ẹ kí wá lóde.
Ọba àbíkọ́ baálẹ̀ bòmí ni o.
Ọ̀tọ̀rọ̀ ọ lè lé mi nídìí ọjà mi o. Kò sọ ààrẹ gidi, kó sí ọjọ́.
Igi bárẹ̀ lùgì tòkè là ń rẹ̀.
Wàá máa ga pálẹ̀, wàá máa ga pálẹ̀ yàn lójú. Tó bá ní.
Èèyàn jẹ́yàn lọ tí màá lè ṣe bí ọmọ àdúgbò fún ajẹ́ pé mo tẹ ó dà kó ló sì ní ìyá.
Kó má dàrú kó lè ṣe jù ìsàlẹ̀ ló mọ́wọ́ gbà. Kálẹ̀ dání daṣọ boni ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe.
Èmi lè fojú mi ó lọ olórí burúkú ni àbájá ládùúgbò ọ̀dà ìyá yìí.
Mo ń gbọ́.
Ṣebí jẹ́jẹ́ mi mò ń gọ̀kadà lọ, wọ́n ṣe dá mi dúró nìyẹn. Wọ́n ní kí n gbé àwọn débì kan. Nígbà tó máa bọ́lẹ̀, wọ́n bọ́lẹ̀ níwájú ilé kan, mo rí i pé àǹtí kan jáde láti inú ilé yẹn. Yes sir. Kọ́ dẹ̀ fún mi lówó. Nọ́mbà náà wọn ò kí n sanwó ọ̀kadà o, òkú òkìkí ń sanwó pósí o. Ah ah. Òkú ò ṣe ń sanwó pósí, ṣé mi ra epo lọ́fẹ̀ẹ́ nílé epo ni? Ṣé mi máa délé epo, mi ò ní sanwó, á ra epo fún mi, á tẹ epo fún mi ni. Yes sir. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi ni, nọ́mbà bẹ̀rẹ̀ sí ní yẹ̀ṣẹ̀ tì mí. Yes sir. Wọ́n ṣe kí n má fọ̀rọ̀ ogun sir. Wọ́n dáná sọ̀kadà mi ni. Bẹ́ẹ̀ ni sir. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní fà títí títí tí mo dúró tàwọn ẹni lọ́rùn pé àfi dandan sẹ̀ kí wọ́n mú mi délé wọn. Wọ́n ṣe mú mi wá síbí báyìí nìyẹn o. Yes sir, ohun tó gbé mi débi nìyẹn sir.
Ẹ gbọ́.
Wọ́n dáná sun ọ̀kadà mi.
Bó ṣe rí nìyẹn. Ọ̀dáná sun ọ̀nà àgbọ̀.
Gbẹ́nu ẹ̀ sọ, gbẹ́nu òṣì sọ. Ọba ọkọ mi, ẹ̀wẹ̀ má dà wọn lóhùn torí ibi tí yóò sí ọlọ́wọ́n àmì.
Àǹtí mi.
Ṣé mo kọ́ tí mo ní ọba? Mo mọ̀ nǹkan tó lè ṣe, mo mọ̀ nǹkan tí ò lè ṣe. Ṣé ọmọkùnrin gangan gangan ó ní èṣù dárútúrútú? Jẹ́jẹ́jẹ́jẹ́ lọkọ mi bọ́lẹ̀, ó fẹ́ fún lówó o. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bu nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní bàjá nìyẹn.
Ìwọ mọ ìwà ọkọ ẹ dáadáa.
Bẹ́ẹ̀ni,
Ẹbí wọn ni girlfriend ẹ tẹjọ ń kóra yín kiri. Olówó mọ wa ọkọ ẹ. Dàbẹ ó mọ wa ọkọ ẹ débi pé á gun ọ̀kadà ọlọ́kadà nínú àwọn ìwà ọkọ ẹ tó mọ̀ ni pé kó má sanwó ọlọ́kadà bí. Ìwọ mọ̀ wa ọkọ tiẹ̀, kọ́kọ́ ẹ bá ọlọ́kadà fa wàhálà kó dẹ̀ dáná sun ọ̀kadà ọlọ́kadà, ara wa ọkọ ẹ tó mọ̀ nìyẹn. Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ni when it is time. Ẹni tí ó jẹ̀bi nítorí wípé orí ọ̀kadà ehe lọ́fẹ̀ẹ́ ni, tó bá fẹ́ sun kò yẹ kó sọ̀rọ̀.
àwọn ni.
Téèyàn kan tó bá gbé èèyàn kan tí kò bá lè sanwó, tó lóun ò lè sanwó, ó yẹ kó gọ̀ kó máa wo onítọ̀hún ràn. Wo bí. Arákùnrin wọ́n ló lọ́kadà, ọmọ mi ní wèrè tẹ ló wá bá yín fa wàhálà. Farabalẹ̀, yóò dá machine fún ẹ padà. Kí ló fa láìda?
Mo ibẹ̀ fẹ́ rọ̀kadà mi fún mi.
Orí ẹ ló dàrú. Lísìn sẹ́mi, bíbí re wọ́n ní kò ṣeé fowó rà. Mo bí ní bíbí re ni. Ó dẹ̀ decide, ó made up mind ẹ̀ láti ya wèrè. Mo dẹ̀ ń wòran. Tó bá yẹ kó rí tiẹ̀ pé ni, ṣé bí ló yẹ kí oníkan mú ẹ wá? You have no sense. Quiet! Bá gbé rárá, tó bá gbé bẹ́ẹ̀ máa fọ́ etí fún ẹ. Tó bá ní sense, ṣé nínú ilé bàbá ẹ̀ ló yẹ kẹ́ ẹ wá wá? Wọ́n ti ti gbogbo ilẹ̀kùn police station. Borí tiẹ̀ bá pé ìwọ kì í bu eléyìí so kẹ drag ra yín wọ police station, káwọn ọlọ́pàá kan fọlọ́pàá kan lọ máa fọlọ́pàá mú wèrè kẹ sọ sẹ́wọ̀n. Mò ń bí ẹ, ṣé bí ló yẹ kẹ kú wọ wá. Wọ́n bà mí lójú jẹ́ kẹ lọ mú.
Èèwọ̀.
Yes sir. Èmi ò.
Atẹ́gùn kì í ṣẹ̀wọ̀n. Sẹ́yìn tí ríbi tátẹ́gùn ti ṣẹ̀wọ̀n rí ni. Bámi ẹ ti ṣì sọ o. Àròkọ́rọ̀ wà lẹ́nu yìí náà. Ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu àgbàlagbà. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ wo, èmi ti pọ̀ jù yẹn lọ, mi ń lè ṣe wọn àbí mo ti ṣe ni, mo ṣe tì.
Ilé kan
Èmi tí mo ti pọn mí lẹ́dùn gbẹ màmá mi.
ṣáyé ló ń jẹ, òṣì ló ń ṣe yìí.
Ayé ni mo ń jẹ jàre.
Ó lọ gun ọ̀kadà, ó sanwó. Wọ́n tún wí pé àwọn fẹ́ gbowó wọn, ó mú wọn lù, ó tún sun ọ̀kadà wọn.
Bẹ́ẹ̀ ni mo sún.
Jọ ipò wo ló wà ń gbòòrò?
Ẹ fẹ́ mọ irú èèyàn tí mo jẹ́. Ọba ni mí. Mo bá lórí ohun gbogbo. Wọn jọba ìdílé tí yín bá mi nà, ìdílé màmí lọ tí ń jọba. Sẹ́yìn sùn ni ẹ róye láti jọ pé màá jọba. Mo ti jọba, mo dẹ̀ ti jọba.
Dádì, ẹ jẹ́ kí n bu wọn so kí n. Dádì, ẹ jẹ́ n bu wọn so kí n gbọ́ kadà mi lọ́wọ́ wọn.
Ewé bó ara tó bá rí tó lè wọ́n mọ tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ n bu wọn so. Ah.
Ó tún ti bẹ̀rẹ̀.
Má súnmọ́ o, má súnmọ́ o.
Ó ti bẹ̀rẹ̀.
Ìyẹn ìwọ, ìyẹn ìwọ fẹ́ pààyàn síbí.
Bàámi, ẹ̀yin sọ pé kọ́ mẹ́mi àbí. Mo máa ń sí olú ọmọ tí bá sun bẹ̀ pẹ́rẹ́. Àwọn MC gan àti tẹ́lẹ̀ bẹ̀, àwọn ló máa múlẹ̀ ọ̀tún ní mẹ́mi lẹ̀. Kókó sáré àwọn àǹbẹ̀ náà. Wọn tún ní mú mi náà, wọ́n tún dòun náà mọ́lẹ̀ sókè wálé wá ń sọ fún mi. Tí mo yàn, mo ti ṣàwọlé ayé, mo tún mo yí ṣàwọ́ òdi ọ.
Tí apá àwọn tí o bá ń jẹ ò bá mú ẹ, fúnra mi ni màá lò fẹ́ fọlọ́pàá. Gbà bẹ́ẹ̀ wàá sí ẹ̀wọ̀n.
Bá mi kò jọ, bá mi kò jọ, ẹ̀yin kan máa ṣègbélé.
Màá jẹ́ ká mọ̀ pé ẹ máa ṣègbélé.
Èmi mo ní wàá sí ẹ̀wọ̀n yẹn.
Bá mi ṣe fẹ́ gbọ́. Ẹ̀yin kàn máa ṣègbélé.
Èmi ibo ló ti rí gbogbo òṣì tó ń ṣe yìí?
Mo náà máa ṣègbélé. Lórúkọ mi àtọrúkọ Ọlọ́run ẹ máa ṣègbélé.
Ìwọ gbogbo òṣì tó ń ṣe.
Ẹ fẹ́ bọ́ ọ̀tá máa ń jèrè ó ń fẹ́. Kí ló ṣe ń tẹ̀ sí yamayama? Ẹ ti wó.
Lẹ́kọ̀ọ́ dà mí nù.
Ibi tó rùn máa pa yín mọ́ nìyẹn.
Ó yí mi dànù.
Ẹ wọ ẹ̀yàn àdúgbò, ẹ̀yin lẹ máa ń ṣe the boy is good, èmi ò good o. Tọ́ba bí rẹ the boy is good, ẹ wá ṣe ń bí.
Òrìwòrè o, wẹ̀sìn ẹ lóde, odò agbójúlé, igi tí ń gbé lọ.
The person is good, ẹ wá gbé bá mi. Ibi tó máa gbé.
Bómi bá gbègì lọ, ariwo ata, wọ́n gbowó lọ́wọ́
Lẹ́kọ̀ọ́.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹjẹ́ padà, mo ti takò òṣì dànù láyé mi.
aṣọ, wọ́n tún kó bá kìsà, ronú rẹ̀ wò èyí.
Kò possible. Èmi kò ti lọ Ọlọ́run.
Àgbóṣùlẹ̀ náà ló ń retí oúnjẹ, ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe.
Lẹ́kan.
Sir.
Ọba ṣáàtẹ̀ ló máa ń gbẹ̀rẹ̀ ọba.
Yes, sir.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. For the past 3 or 4 days tó ti wà ń bí, ààrẹ èèyàn kankan kó wá tẹ̀ yọjú. Daddy ẹ tó tẹ̀ máa ń wá yọjú tó bá ti dáràn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ò yọjú mọ́. In fact, wọ́n sọ fún mi káńtà ń bẹ̀ yẹn sí pé bàbá gangan ló ní pé kọ́ detain ẹ. Ṣé ó máa ṣe bẹ́ẹ̀ náà lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ náà ni? Ó kò ní family kankan tó tiẹ̀ tún lè tún assist ẹ.
Ẹ wò sá, mo léèyàn. Ṣé tí ẹ rí daddy mi, ọ̀dàlẹ̀ ni wọ́n ni. Tí kì í bá ṣe wípé wọ́n jẹ́ ọ̀dàlẹ̀, èmi àti wọ́n jọ múlẹ̀, ìmúlẹ̀ mi ni wọ́n, ó níbi tá a dì í sí. Ṣó dẹ̀ dá kí daddy mi máa wò mí, kí wọ́n máa wo ìmùlẹ̀ kó lọ sẹ́wọ̀n? Mi ò gbọ́dọ̀ dé kóòtù ọ̀gá. Ẹ wo, ẹ bá mi pe daddy mi, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi pàrọwà sí wọn wípé ìmùlẹ̀ tí ń lọ sẹ́wọ̀n, kó má jẹ́ kí ìmùlẹ̀ lọ sẹ́wọ̀n. Ẹ bá ń pè wọ́n sà, wọ́n máa dá yín lọ, ẹ bá ń pè wọ́n.
Wo ìmùlẹ̀, ṣó fẹ́ gbọ́? Bàbá tí wọ́n ní ká pè yẹn ni wọ́n fi ìmùlẹ̀ sọ pé ká detain ẹ síbí. Ó dẹ̀ ṣe ń pariwo ìmùlẹ̀ ìmùlẹ̀. Wo, advice tèmi fún ẹ rèé o. Wọ́n ti prepare case file ẹ, by Monday ó lọ court. Bóyá o ní another family member tá a tún lè pè tó máa tẹ̀lé ẹ dé court tí wọ́n á lè mọ ibi tó wà.
Ok sà, ẹ mú tún lálábàárò kan sà. Ṣe rí alábàárò mi, òun gangan lèmi tẹ̀lé, òun náà dẹ̀ like mi gan-an. Ṣé tẹ rí, mo mọ̀ pé bó ṣe máa wà ń sìn kò ní gbádùn rárá. Tó alábàárò mi ni, kò ń sùn, kò rí kò sùn mi tún ni. Ọmọ ìyá mi ni. A jọ máa ń ṣe wọlé wọ̀de gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ẹ wo, ẹ bá mi pè é, tó bá ti gbọ́ pé mo wà ń bí báyìí, mo máa sáré bọ̀ ni. Mo mọ̀ pé ó ti máa worry pé ó rí mi bọ̀. Bàbá yẹn bó ṣe jọ́dá lẹ́yìn, á máa block ẹni, kò ní sọ station yìí fún ẹjọ́. Ẹ bá mi pé àǹtí mi lórí fóònù, ẹ bá ń pè wọ́n kó ètè máa bọ̀. Ẹ bẹ́ẹ̀ ni sà, torí mo àṣọ dáàdì mi ò tiẹ̀ ní ju ibi yìí fún ẹ, wọn ò ní jẹ́ kó mọ station tí mo wà sà.
Ṣé o ṣì mọ nọ́mbà ẹni yẹn?
Bẹ́ẹ̀ ni sà, mo mọ̀ sà. 33.
Má sáré, má rush.
Ok sà. 44.
44. Okay.
81.
81.
91.
91. Okay.
Ẹ bá ń pè wọ́n.
Kí lórúkọ ẹni yẹn?
Àjọkẹ́.
Okay.
Bẹ́ẹ̀ ni, abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. Ẹ̀rí kó máa sáré débi jẹ́rìí ọmọ ìyá tí mo ní.
Mi like ẹ̀ jàre. Mi like ẹ̀ jọ.
Kí ló like?
Mi like ẹ̀.
Kí ló like? Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn gbọ́ngàn sísìn. Màá máa pàrà lé ẹ̀. Àfi bí ẹni pé mi ì níṣẹ́ mi lábọ̀. Ẹ́ ò wá jàjà wálé mi. Àfi bí ẹni pé mo jẹ́ lọ́tì.
Ó normal náà, ṣé bọ́kùnrin ni ẹ́?
Àti ẹ̀ àti bí àtọ́ mo dẹ̀ ti ní bí àtọ́ mo dẹ̀ ti lówó jù mí lọ. Ìwà òkè jù mí lọ.
Wá wá wá. Statement tó sọ yẹn nísinsìnyí, I don't like it. Mi ò like it. Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ time without number. Gbogbo ohun tóbìnrin bá ní, ọkọ ẹ̀ ló ní. Kò sí gbogbo nǹkan tí mo lè ní láyé. Ìwọ ló ṣì ní. Àmì ò like ẹ̀. Mi ò like statement.
Èmi mo sì ní. Èmi mo sì ní. Ókè, mo gbọ́.
Ó ti ring.
Èmi mo sì ní.
Hello.
Àbúrò yín kan ló wà ń bí, ó lóun àbúrò yín.
Àbúrò mi. Kí ló ti porúkọ ara ẹ̀ sà?
Ọba Lékan. Ẹ̀hẹ́n.
Ẹ wọ́n ti prepare case file ẹ̀, ó ń lọ sí court ní Monday láwọn wò pé bóyá family member kan tó.
Ẹ jọ̀ọ́ sà, mi ò ní àbúrò tó ń jẹ́ Lékan. In fact, mi ò mọ̀ rí, mi ò dé sẹ́ni tí mi ò tiẹ̀ mọ̀. Báwo mo fẹ́ mọ bàbá ẹ̀? Mi ò mọ̀ o.
Ẹ
Yeah.
ẹ
Ó ti ń bọ̀ nìyẹn. Ó ti fẹ́ máa bọ̀ nìyẹn. Mo jẹ́rìí àǹtí mo ní. Àǹtí mi. Ah, ó máa dé bí ń sin ọ̀gá. Ó máa dé bí ń sìn.
ẹ
I don't know him. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò mọ̀. Excuse me. What rubbish.
Ẹ rí kó máa dé bí. Mi ò lè ṣẹ̀wọ̀n, mi ò gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n láti mi bá ti dé. Ọmọ ìyá mi ni orí kò sùn mí ní múlẹ̀. Ó máa ṣe òun. Ṣe rí pé nǹkan tí dáàdi ṣe fún mi ò dáa. Bàbá tó bí mi. Ẹ ṣé àǹtí mi o, ẹ tètè dé o.
Ọba,
Sá,
ọba,
mo dá yín lóhùn sá.
problem la wà o.
Kí ló ń ṣẹlẹ̀ ọ̀gá? Ẹ má tún jẹ́ kí problem kankan wájẹ́ ìta tí ń fà yìí lọ o. Táǹtí mi bá ti dé sìn ẹ wò ó. Tó bá fẹ́ gba béèmí ẹ jẹ́ kó máa gba béèmí ẹ jọ. Ẹ bá ń bàjọba sọ̀rọ̀.
Ẹni tèmi bá sọ̀rọ̀ lórí fóònù yìí, ó lóun ò mọ̀ ẹ́ rí rárá, òun ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́ rí. Ó ní pé bàbá tí wọ́n ń sọ yẹn gangan ní káwa lọ pè. Yeah.
Àǹtí mi, ọmọ ìyá mi. Àǹtí mi ò tún gbọ́dọ̀ deny mi. Dáàdì ti dalẹ̀, àti gbà pé dáàdì ti dalẹ̀ olùmọ̀lẹ̀. Àǹtí mi tó tún jẹ́ kórìkòsùn mi ò tún gbọ́dọ̀ deny mi. Bóyá nọ́mbà wọn kọ́ lẹ pè sà. Ẹ bẹ́ẹ̀ ni ẹ wò, ẹ lo fídíò kọ̀. Ṣé ní tẹ́ bá ti lo fídíò kọ̀, ẹ kàn kọjú ẹsẹ̀ mi kémi bá wọn sọ. Wọ́n dúdú báyìí. Ẹ lo fídíò kọ̀ sà. Ó tó bá ti rí mi, kò lè gbádùn, má máa bọ̀ ń bí mi. Ṣé mo pé kórìkòsùn ni wá? Ọmọ ìyá mi ni.
Ọba, dúdú kọ́, pink ni.
Yes sir.
My friend, máa pè wọ́n sì kọ́ dẹ́ padà síbi tó wà lọ́hùn because mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ o.
Ọ̀gá, ẹ wò, bóyá kí n tètè lọ pé ọ̀rẹ́ mi kan wà.
Are you alright? Sergeant!
Akíkaka, ó ṣé mo dúpẹ́. Kò sí ẹni tó lè bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Èmi ò ní dé police station ibi tí wọ́n ti lé kan mọ́. Mi ò ní débẹ̀. Àhà, ọ̀rẹ́ mi, èmi ò gbé bá mi lẹ́mìí gbóná. Ọmọ kan ṣe wá fẹ́ pa mí. Ṣé kí ni àwọn tí bàbá ń ṣe fọ́mọ tí mi ò ṣe fún Lékan? Tó wá jóun ló wá fẹ́ fòrò, tó wá jóun ló ń fòrò ẹ̀mí mi, tó wá lóun fẹ́ pa mí lójijì. Mi ò ní dé police station. Tó bá òun kó bá bẹ̀rẹ̀ wọn, ó fi dáa ni.
Bàbá Lékan, tá a bá ní ẹ̀rọ dídùn fún á máa họra kegun. Tó o bá ní oró tiwa ọmọ ẹ̀ lóòótọ́, ẹjọ́ rẹ̀ àrè ni. Àmọ́ ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ṣé ẹ rí ọmọ ọlọ́kadà tí ọmọ rẹ̀ jó ọ̀kadà rẹ̀ ló mọ̀ takú wọn lé àfikún gbowó ọ̀kadà wọn. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, òun ó gbèrè ilé ẹjọ́. Bí wọ́n bá sì gbọ́rọ̀ ilé ẹjọ́, ọmọ yìí ó ṣẹ̀wọ̀n o. Bọ́ bá wá ṣẹ̀wọ̀n, wá sọ fún mi, ó kọ ta ni ó fi ṣẹ̀wọ̀n? Ṣé kò ní bo ọkọ tìwọ náà jẹ́? Èyí ò lọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ṣe tu owó jọ tẹ́ ẹ̀ dáwọ́ ọ̀kadà fún ọlọ́kadà pé kọ́rọ̀ ẹ̀ má délé ẹjọ́ o.
Akíkaka,
Bọ́ bá dé kóòtù, ọmọ yìí ó ṣẹ̀wọ̀n o.
akíkaka,
Mọ̀ ní gbọ́
ọgbọ́n tó sọ kalẹ̀ yìí ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ làákàyè sí pọ̀ ńbẹ̀. Àmọ́ lọ́wọ́ tí mo wà yìí, mo ì mọ ṣíṣe. Bẹ́ẹ̀ ni mo kàn mọ̀ pé Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Tọ́rọ́ mọ yóò dùn mí nú.
àfi kókó ọmọ ṣe lọ́gbọ́.
Ẹ ta ló wà káńtà? Ta ló kọlu gate bẹ́ẹ̀ tó kàn ṣe gbogbogbogbogbò?
Ẹ má bínú, àwa ni o.
Ta ni lórúkọ yín ńlá láró? Ta ni? Ta ni? Kọ́mísà yìí.
Èmi ni, ẹ kálẹ̀ o.
Ẹ̀yin ni. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ lẹ̀ ẹ ẹjọ́ ta ni yín o? Àti pé ta lè fẹ́ rí?
Ẹ jọ̀ọ́, mo wá ẹni tó ń pè ní Àjọkẹ́ tó kọ́lé òun ni mo wá wò.
Ẹ̀yin ṣe jẹ́ sí wọn.
Èmi ni bàbá ẹ̀. Ẹ bá ti rí, ẹ bá ti sọ fún pé bàbá ẹ̀ ń béèrè ẹ̀.
Ẹ lè bí wọn. Àwọn ò kọ́la.
Ìlà mi ọmọ mi ò kọlà fún ni. Èmi ni mo bí. Ẹ bá ti rí, ẹ bá ti wo mú ẹ. Èmú ni gbogbo àwọn ọmọ mi fi jọ mí. Ẹ sọ fún pé mi mò ń béèrè ẹ̀.
Ẹ ṣùọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wo mi olójúmọ́ aláìkó o. Bóyá ẹnìkan dàgbà mí ò mọ ẹnìkan dàgbà o. Kò sẹ́ni tèmi ò lè embarrassment ẹ o.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ dúró, ẹ má kọjá àbí tẹ́ dúró sí yìí o. Tẹ́ bá kọjá abẹ yẹn, àbùkù ni ẹ o. Àbùkù dẹ mẹ́nìkan àyíkan o. Aláṣọ àlà lé lépo ń wáká o. Ó dọ̀wọ́ yín o. Ẹ̀yin láláṣọ àlà o, èmi lé lépo o. Tàbí kẹ́yìn jẹ́ lépo kémi jó níyàn gí. Embarrassment ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó yé yín, ẹ má kọjá àbí tẹ́ dúró sí yẹn o.
Mo ti gbọ́ sẹ̀.
Remember one. Kí ni mi ò serious? Ó jẹ́ wọlé kó fún mi ní kó tó fẹ́ fún mi sí kó tó di pépẹ́. Bí bẹ́ẹ̀ kọ́ sórí tí n bá wọnú yàrá yẹn tí n bá mú nǹkan tí n bá mú òní láìkẹ́. Ó dẹ̀ mọ̀ mí dáadáa ìsìlẹ̀ mo máa sọ pé olójú kòkòrò kankan ni mí ń sìn. Nǹkan tó wò expect máa mú bẹ̀yẹn tó máa dùn ẹ́ ni o.
Gbogbo tó bá rí kókó ẹ̀ kó. Tó bá wù ẹ́ now, you are free now.
Kẹ́mi wọlé ra ẹ̀. I'm free.
Yeah.
Má pè mí padà tí n bá wọlé o, máa dúró dé.
Mi like ó ṣe láì kó máa disturb mi náà, eh? For crying out loud. Yes, kí ló ṣẹlẹ̀?
Àwọn dáàdì kan wà níta.
Daddy wo nìyẹn?
Wọ́n ṣàdẹ̀ ń géètì, wọn ní àwọn fẹ́ wọlé o. Mo ní à ẹ lè wọlé o, pé ẹ̀yin o, ẹ wà nílé o, ẹ̀yin àlejò, pé ẹnìkan wà lọ́dọ̀ yín o, pé ẹjọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ pé ẹnìyẹn o, ó jókòó sórí iṣẹ́ àpọ̀n yín náà jókòó sórí iṣẹ́ àpọ̀n.
Daddy wo nìyẹn?
Wọ́n ti máa ń wá bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn dáàdì kan báyìí ni, bóyá grandpa yín ni wọ́n mi tiẹ̀ mọ̀, bóyá bro dáàdì yín ni wọ́n mi tiẹ̀ mọ̀, bóyá wọn kankan ló tẹ̀ bí mi tiẹ̀ mọ̀. Àmọ́ wọ́n ti máa ń bá wọ́n máa ń wá bí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n orí wọn pa báyìí, orí wọn pa.
Hello. Wọ́n náà fẹ́ rí mi fún kẹ́ni.
Wọn náà ò fẹ́ rí yín.
Daddy mi, àbúrò daddy mi. Wo máa lọ.
Kí má jẹ́ kí wọ́n wọlé o, pé bóyá lè má fẹ́ rí anybody tó dáa kẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ nínú ti fi mú yẹn.
Jẹ́ kí jàre, dáàdi wọn àtọwà nìkan, jẹ́ kó wọlé náà kó máa bọ̀ náà, kí ni gbogbo yẹn?
You can imagine. Hey, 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 excuse me.
What is it?
Kan wọlé, ó débí, ó sọ pé òun ò mọ̀ bóyá bàbá mi, òun ò mọ̀ bóyá àbúrò bàbá mi. So kó kàn jẹ́ kí ẹni yẹn kó kàn wọnú ilé just like that.
Wọ́n ti máa ń wá bí tẹ́lẹ̀, dáàdì tí wọ́n pa bí wọn.
Ẹ lọ confirm bí adájí ẹni náà, má dé ilé tó rojọ́ wòròwòrò ìlú náà o.
In fact, ọ̀rọ̀ ẹ̀, get out, get out, get out, get out, get out. Máa wá síbẹ̀ ẹ̀sìn.
Ok, ok.
Ó ṣe mọ portable náà, ó yẹ kó tẹ̀lé ni.
Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi.
Ẹ̀fẹ̀ máa yọjú sí wọn.
Mo ní kó máa lọ, máa bá ẹ. Máa tó change bọ̀bọ̀ yìí o, ó sún mi ní.
Tètè ló lè jẹ.
Ẹ ṣe ṣàánú mi. Mo náà ti rí dáńkú tán fi ṣe gate man. Irú kwérì irú òrè. Ọmọ tí yóò tájọ kẹ́ fúnra rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ dúró dè wọ́n. Ó yé, wọ́n máa yọjú sí yín láìpẹ́. Kò yé yín.
Lọ́dọ̀ mi, ẹ ṣe kọ́.
Wọ́n máa yọjú sí yín. Ṣùgbọ́n at the end of the day, at the end of the day, tó bá lọ jẹ́ pé àyájìlẹ̀ lò fún mi, tó jẹ́ pé àyájìlẹ̀ lò fún mi tí mo fi recognize presence yín pé kẹ́ ẹ dúró pé ọ̀gá fẹ́ rí yín.
Àyà what?
Àyájì.
Àláìláì mi lè lo fún. Èmi ni mo bí ẹbí léèrè. Èmi mo bí.
Ẹ̀rín tẹ́ ẹ̀rín nísìnyí yẹn, ṣé ẹ̀rín Nàìjíríà náà ni?
Ẹ̀ẹ́mi nọ́mà ẹ̀rín náà ni mo.
Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rín, ẹ̀ẹ́dẹ̀ máa ń rìn láàrin ẹgbẹ́.
Ah, exactly.
Mi like ọ̀rọ̀ tó ń sọ, ó ṣe máa ní daddy mi.
Wọ́n máa dúró síbẹ̀ yẹn kò make sense now.
Daddy, kí ni daddy mi fẹ́ wá ṣe? Kí ló fẹ́ wá ṣe? Mò ń bọ̀ jẹ́ ọ̀rọ̀. Kí ni daddy mi fẹ́ wá ṣe?
Ọmọdé àbúrò bàbá dúró síbẹ̀ yẹn, bàbá mi tó bá wọn dúró síbẹ̀.
Irú ẹ̀rín tó ní vibration yìí. Ok.
Àjọkẹ́ èmi ni. Jọkẹ́.
Ṣé ẹ rojú ayé? Ẹ rojú ayé abẹ́ orí. Èjùbẹ̀lẹ̀kẹ́ sọmọdé yìí o, ó wá lálẹ́. Alẹ́ tẹ́ fi rìn yìí, ó dá nǹkan lẹ̀ o.
Ṣé inú ń bí kí n tó débí ni?
Bàbá mi tó bá wọn dúró síbẹ̀. Àwọn dà, ṣé láti lọ yìí?
Jọ̀ọ́ máa bá mi sọ̀rọ̀ tó ń sọ lọ.
Wọ́n mọ̀ yín rárá. Bọ́n ṣe rí yín, ojú yín blọ̀, ojú yín blọ̀ sí wọn. Ó blọ̀, ẹ mọ̀ pé ojú blọ̀, ojú kò clear nìyẹn. Kò yé yín.
And also, fún mi ní 5 minutes.
Kí ló ń ṣẹlẹ̀?
Rubbish. Tí o rò pé nǹkan gidi ló fẹ́ bá mi sọ ni.
Mo bọ̀, ẹ dúró, ẹ dúró. Madam náà.
Hello, Portable.
Hello, madam.
Jọ̀ọ́ bá mi sọ fún bàbá tó wà níbẹ̀ yẹn. Sọ pé mi ò fẹ́ rí wọn. Ṣorí tí bàbá yóò bá kúrò níbẹ̀ yẹn, iṣẹ́ ló fi ń ṣeré o. And I mean it. Yeah, nǹkan tí máa ṣe fún ẹ ni mo ti sọ yẹn. Kò lé wọn kúrò níbẹ̀ yẹn nísinsìnyí.
Ẹ gbádùn mi tó. Kódà ẹ máa blame mi pé mo ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ ràn wò. Ẹ gbúrò gbọ́.
Rubbish.
Ẹ sà, ṣé máa máa lọ gently ni àbí kí yẹn embarrass mi?
Ṣé mi ò lè rí ni?
Ẹ lè rí wọn. Kọ́ọ̀lù tí mo gbà ní pé kẹ́ máa lọ. Ọmọ yìí rárá rárá àti rárá.
Ṣé ò sí?
Wọn làwọn ò fẹ́ rí yín rárá.
Jọkẹ́ lòun ò fẹ́ rí mi bàbá ẹ̀.
Mo ń gbádùn ẹjọ́. Ṣé o ti lọ wọlé, o ti lọ mú nǹkan tó fẹ́?
Fẹ́mi, kí ló ń ṣẹlẹ̀? I don't understand.
You can't understand.
Ṣé daddy ẹ̀ ń lóòótọ́?
Yeah, daddy mi ni.
Ìṣùpá làwọn ò fẹ́ rí yín, wọn làwọn ò mọ̀ yín rí. Oyè jẹ́ ni ẹ̀.
Déjọkẹ́ lòun ò mọ̀ mí rí.
Pẹ́tipẹ́ ẹ mọ tó ṣẹlẹ̀, ṣẹ́rí tẹ́ ẹ bá pẹ́ jù, tẹ́ ẹ bá pẹ́ jù, anything can happen. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo kàn rí báyìí ni o, mi ò lójúmọ́ aláìkó ẹnìkan láìkan láàbù kò sí tó kàn mí. Ẹ jáde jẹ́jẹ́ kí géètì yẹn má pariwo. Ẹ ra tilẹ̀kùn ẹ jẹ́sì, ẹ bá ti gbàgà á di problem. Ah, ẹ ní géètì lẹ́yìn ni ẹ fẹ́ jà àbí? No problem, no problem. Ẹ ní géètì ẹ lè.
Èmi náà. Ah, èmi. Mo tẹ́. Àmọ́ ṣé ó yẹ kó jẹ́ mi? Àmọ́ mo ṣe bí Yorùbá náà ló lọ tí wọ́n bọ̀, tí wọ́n ní tí a ò bá gbàgbé ọ̀rọ̀ àná, ẹnìkan kì í rẹ́nìkan bá ṣeré. Adéjọkẹ́ ọmọ tèmi kò gbàgbé ọ̀rọ̀ àná. Ọmọ mi ń wo àwọn èrè kọjá ìwà tí mo ti hù. Jọkẹ́ fi ń ṣìwàhù sí mi. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá?
Ó yẹ ó rí bẹ́ẹ̀ o. Ó sì yẹ kó rí gan-an. Ah, wò ó, ká wí fún ni ká gbọ́, ó mọ lè yí ọmọlúwàbí. Ká sọ̀rọ̀ fún ni ká sì gbà, ó ní iye ọmọ ènìyàn. Àwí ìgbọ́ àfọ̀gbà. Òun ló mọ ìyàwó oko ẹ̀tẹ́. Ọ̀rí ọ̀ráyè rẹ lóde. Òdọ́dọ̀ ọmọ rẹ wọ́n sì tẹ ọ, wọ́n jẹ́ wọlé. Òrọ̀ ọmọ rẹ. Bẹ́ẹ̀ a sì wí fún ọ títí ńgbà náà. O ò gbọ́, ọkọ̀ tí kún sí.
Ẹni tí kò gbọ́ tẹnu ẹ̀gà ló máa sọ wípé ẹ̀gà ń pàtó. Ṣé bí wọ́n ní bójú bá farabalẹ̀, dandan ni kó rí mú. Ìtùnú, bàbá mi ò yẹ lẹ́ni tó yẹ ká máa pè ní bàbá. Ṣùgbọ́n ẹni tí kò bá mọ ìdí ọ̀rọ̀, wọ́n á wá sọ mí di ọmọ tó mọ àwọn òbí rẹ̀ lójú, tí wọ́n sọ fún wípé òṣì ni yóò tọ̀ pa.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì yóò tọmọ náà pa.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi, ọmọkọ́mọ tó bá mú ìyá àti bàbá ẹ̀ lójú, òṣì ló máa ń tarí ọmọ bẹ́ẹ̀ pa. Ọ̀rẹ́, wojú mi dáadáa. Mo fẹ́ kó ṣàlàyé fún mi gbogbo nǹkan tí daddy ẹ ṣe fún ẹ nílé ayé yìí tó fi hate wọn tó lè yìí. Mo fẹ́ gbọ́ lẹ́nu. Please tell me.
Tó ṣe ń gbégbá lé lọ nígbà tó kò sáwọn ẹgbẹ́ ìṣobìnrin.
Pẹ̀lẹ́ jẹ́ àyíká àkọ́kọ́ mi. Ṣe tán ni.
Mo ti ṣe tán.
Kí ká jẹ́ oúnjẹ tiwa náà máa bọ̀.
Ń yọ gbàǹjọ. Báwo ni ìwọ? Ogun tó yẹ kó ṣe o ti ṣe.
Ó ti ṣe máa bọ̀.
Bẹ́ẹ̀ ṣíìtì tí mo ní kí wọ́n fọ́ nǹkan o ti fọ̀.
Ó ti fọ̀ tán.
Ee, panu wọn. Mo ní bẹ́ẹ̀ ṣíìtì sẹ́ o ti fọ̀.
Ó ti fọ̀.
Mẹ́rẹ̀ẹ̀rin tí mo lò tí mo kó jọ sẹ́yìn ilẹ̀kùn ó ti kó.
Mo ṣẹ̀ṣẹ̀ pọn omi tán ni mo wá ní kí wọ́n á tiẹ̀ fi nǹkan sínú. Tí wọ́n ní okùnú la fi ń gbé tìta kí n tó lọ fọṣọ.
O kò fẹ́ jẹun náà kí n rí ẹni di oúnjẹ. Àfírà kó padà síta kó lọ fọ bẹ́ẹ̀ ṣíìtì yẹn. Ṣé o mọ̀ pé òòrùn sì wà báyìí ni? Sódìgbà tí o bá wá tóòrùn bá lọlẹ̀ tójò tún dé tó máa tún lu bẹ́ẹ̀ ṣíìtì pàmì tó sá sí. Àsìkò òòrùn lèèyàn ń fọṣọ lọ fọ gbogbo bẹ́ẹ̀ ṣíìtì yẹn tó bá ti fọ tán padà kó wá jẹun. Lẹ́kọ̀ọ́ máa jẹun lọ́nà.
Ẹ wò bá mi, nǹkan tẹ̀ ń ṣe yóò dá, ẹ jẹ́ kí n jẹ́ kí n tó lọ fọṣọ.
Mo rò pórí ìyá ẹ lóko. Go and wash the bed sheet. Tó bá fọ bed sheet tán kó sá torí òòrùn ká lè tètè torí òòrùn wàá padà wàá jẹun tiẹ̀. Wàá jẹun lẹ́kọ̀ọ́.
Bàbá Àjọkẹ́, ń tàn ṣe yóò dáa o. Àfìgbà tẹ dọ́tà sílẹ̀ láàrin àwọn ọmọ mi nínú ilé yàbí.
Ǹgbọ́n ẹ̀ bá wọn jà.
Àgbàlagbà yóò tó lè.
Ó dákẹ́.
Àgbà yóò tó lè. Àwọn ọjà. Ìwọ náà, onímú bíi búrò fọláìgè. Ó sì lanu tí wọ́n fẹ́ ṣe fún apá agbá méjèèjì papọ̀ máa ń dà lẹ́yìn méjèèjì lórí.
Lórí kí ni?
Àmọ́ wò ní ṣe bẹ́ẹ̀. Ní ti ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ fún ọlọ́wọ́ ẹ̀dá.
Ǹjẹ́ kò lè yó mi o.
Ìwọ ti dáràn o. Kò yọ ẹ. Olùṣe olóúnjẹ ìyàgbá ń kọ̀rọ̀ kọ̀ yá nàgbọ̀nàgbọ̀n sàn sàn.
Máa bu díẹ̀ sí ibi.
Olóṣì ọ̀.
Láì rà kó yà.
Bàbá Àjọkẹ́, bàbá Àjọkẹ́, bàbá Àjọkẹ́, bàbá yín sọ̀rọ̀ ni nà. Ǹjẹ́ ojú kò mú fẹ́ bá yín
Lẹ́kọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Gbogbo tó bá fẹ́ sọ ṣe jẹ́ kó dọ̀la. Òórùn yìí ń kún mi. Ń dà mí láàmú, jẹ́ kí n sùn jọ torí ọlọ́.
Ẹ wò, ẹ kọjú sí ibà bàbá Àjọkẹ́, ilẹ̀ ò lè mọ̀. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ẹnìkan kì í fi àárọ̀ sọ o. Ọ̀rọ̀ tó bá dẹ̀ gba àárọ̀ wọn kì í fi alẹ́ sọ. Ìgbà míì máa ń wà, ọ̀rọ̀ máa ń wà kò ní sáyè.
Ọ̀dọ̀.
Ìgbà míì máa ń wà, àyè máa ń wà kò ní sọ̀rọ̀. Àmọ́ lónìí àyè wà, ọ̀rọ̀ dẹ̀ wà. Ṣé bí èmi pẹ̀lú yín la jọ wà lórí bẹ́ẹ̀dì báyìí? Ẹ dìde. Bàbá Àjọkẹ́,
Gbọ́, kí ló ṣẹlẹ̀?
nǹkan tẹ́ ṣe fún Àjọkẹ́ lọ́sàn-án ó kù díẹ̀ káàtó.
Ń gbọ́rọ̀.
Mi ò láìkí bẹ́ẹ̀ ṣe nǹkan ra mọ́ àwọn ọmọ ẹ̀ nínú ilé, especially Jọkẹ́. Kí ló mọ ìrà lọ́wọ́ yín gan? Kí ló ṣe fún yín? Tí Lékan àti Jọkẹ́ bá tọrọ nǹkan lọ́wọ́ yín nínú ilé yìí, ẹ máa sáré fún Lékan lówó, ẹ máa fún ní nǹkan tó bá béèrè lọ́wọ́ yín. Àmọ́ Jọkẹ́, ẹ máa gbé sí kọ́ mi. Kò dé dáa. Mi ì fẹ́ kẹ́ ẹ dá ọ̀tá sílẹ̀ láàrin àwọn ọmọ yìí o.
Ohun tí kò yẹ lónìí, màá jẹ́ kó yẹ. Ìyá Àjọkẹ́,
Wọn ò dẹ̀ ní pé obìnrin ní òpó múlérò láéláé. Ẹ ò lè múlérò. Àmọ́ ọkùnrin máa múlérò, ọkùnrin á tún ṣẹ́kù. Jọkẹ́ ò lè gbé abẹ́ mi títí. A máa tó tì síta pé kó lọ ọ̀dọ̀ ọkọ ẹ̀. Ṣé tá a bá wá tì síta, gbogbo tó bá fẹ́ ṣe sílé ọkọ ẹ̀ kọ́ ló ti máa ṣe. Ara tó bá fẹ́ dá ilé ọkọ ẹ̀ ló ti máa dá. Àwa ẹni tó lè ṣẹ́kù òun lọkùnrin tí ó máa mú lérò, tó máa ṣe dáadáa, tó bá lọ sàrà bójú ẹ̀yìn á padà sílé. Jọkẹ́ ò lè padà sílé. Irú ọmọ bẹ́ẹ̀ a kì í gbówó lé wọn lórí púpọ̀. Àmọ́ gbogbo èèyàn kọ́ la lè sọ fún. Lótìtọ́ irú ọ̀rọ̀ báyìí ó bítà. Irú ọ̀rọ̀ báyìí korò, kò ṣeé sọ níta gbangba. Àmọ́ a gbọ́dọ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fúnra wa. Ìdí tí mo fi ń ṣe gbogbo tí mo ń ṣe nìyẹn. Ọlọ́run á gbé ọkọ alálùbáríkà pàdé ẹ̀, Ọlọ́run á dẹ̀ ṣàánú òun náà. Ó lè dúró kó digba ilé ọkọ ẹ̀ ló máa dì sí, kò lè dúró digba síbí. Láti nǹkan tí mo rò nìyẹn. Bá dẹ̀ dọ́là máa yanjú tó kù.
Ẹ dákun, ẹ sọ fún mi, kí ni nǹkan tí ọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe?
Ó pọ̀ rẹpẹtẹ, mi ò ní táìmù àti máa kà yẹn nísìnyí.
Obìnrin kọ́lé, ọkùnrin kọ́lé.
Bí irú ilé kọ́.
Ọkùnrin ń ra mọ́tò, obìnrin ń ra mọ́tò.
Bíi ti mọ́tò kọ́.
Kí ni nǹkan tí ọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe, bàbá Àjọkẹ́, torí Ọlọ́run?
A lot. Máa sọ fún ẹ nípa.
Ok, ẹ jẹ́ kí n fi àwọn méjì kan ṣe àkàwé fún yín. Máa fi òkú kan ṣe àkàwé fún yín àti alààyè kan. Ìyá tó bí Fẹlá Aníkúlápó lọ́mọ, Olúfúnmiláyọ̀ Ransome Kuti, òun ló stop ní àárín Áfíríkà wa pé kí gbogbo àwọn obìnrin má sanwó orí mọ́. Òun dẹ̀ ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wa mọ́tò ní Áfíríkà yìí. Ó yẹ sọ fún mi, ṣé bí obìnrin ni? Ìyá kan ló dẹ̀ bí lọ́mọ. Ẹnì kejì tó jẹ́ alààyè tí mò ń sọ, òun ni Mrs. Alákìjà. Nínú gbogbo àwọn obìnrin ní Áfíríkà, kò sẹ́ni tó lówó tó. Ẹ̀yin fún alára yín ẹ̀ lówó tó. Ṣé bí ìyá kan ló bí lọ́mọ? Ṣé ọmọ tọmọ yìí máa dà lọ́la ni? Ọmọ yẹn jókòó síbẹ̀ lánàá, ó bẹ̀rẹ̀ sí ní ké, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ipò wọn mọ̀ nǹkan tó ń ṣe fún dádì òun. Mo bẹ̀ pé kó má bínú, ẹ má dọ̀tà sílẹ̀ láàrin àwọn ọmọ tèmi o. Ṣó ti yé yín? Ẹ má dá ọ̀tá sílẹ̀ láàrin wọn, ẹ mọ̀ táwọn ọmọ yẹn máa dà o. Ó lè jẹ́ ló máa sin yín bó ṣe wà yẹn. Ó lè dọ̀la kó gbé mọ́tò sí yín nídìí. Kò sí nǹkan tó lọ́rùn ò lè ṣe. Ẹ́
Kó tó rà fún mi, ṣé kò ní kọ́kọ́ rà fún ọmọ ọkọ ẹ̀? Mo ti gbọ́, mo ti gbọ́ òṣù ohun tó wí, mo ti gbọ́ let us see.
Èmi ń sọ̀rọ̀, ẹ̀yin fi mí sùn. Ẹ̀yin fi mí sùn.
Ó mà ṣe o. Mo ní mo ti
Ẹ́ ṣé pé ìwà tí ẹ̀ ń hù kí ìwà àgbà tí ò tó lé ẹ̀ hù. Màámi,
Ọkọ mi.
gbogbo nǹkan tẹ́yìn àti dáàdì mi sọ lóru àná ni mo gbọ́.
Èmi àti dáàdì ò sọ anything o. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run rí mi, èmi àti dáàdì ò sọ anything rárá rárá o. Ká sọ kankan pẹ́rín.
Màámi, mi kì í ṣọmọdé. Gbogbo nǹkan tó ń lọ ni mo rí. Ìgbà tí mo fẹ́ jáde lọ́tọ̀ lóru, òun ni mo gbọ́ gbogbo conversation yẹn àti dáàdì mi. Mo rí i pé dáàdì mi ò fẹ́ lọ síwájú mi. Nítorí pé mo jẹ́ ọmọbìnrin. Wọ́n ti rò pé ilé ọkọ ni màá gbẹ̀yìn sí. Wọ́n rò wípé mi ò lè dá ṣe nǹkan rẹ̀ láyé. Dáàdì mi ní believe wípé ọkùnrin nìkan ló lè gbé orúkọ ìdílé wọn ga. Ó jẹ́ nǹkan tó déyà lẹ́nu fún mi gan. Mo dẹ̀ rí pé ẹ̀yin nìkan lẹ dúró tì mí. Wọ́n rò pé torí mo jóbìnrin, mi ò lè ṣe nǹkan gidi láyé mi. Kò rí bẹ́ẹ̀, màmí. Màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín.
Adéjọkẹ́ ọkọ mi.
Tí dáàdì mi bá rò pé bóyá mi lè ṣe nǹkan gidi láyé mi, ẹ jọ̀ọ́ ẹ má fi mí sí.
O ò parọ́. Lóòótọ́ ni daddy ẹ sọ̀rọ̀. Ó bà mí nínú jẹ́ jù wọ́ fúnra ẹ lọ. Àmọ́ mi mọ̀ pé ó gbọ́. Mi ò mọ̀ọ́mọ̀ sọ fún ẹ ni. Mi ò fẹ́ nǹkan tó máa díjà láàrin wa àti bàbá ẹ. Àmọ́ lójú ẹ̀mí ẹ ló ti máa ṣoríire o. Ọkọ Mi ọmọ níbi lẹ́rù, ọmọ níbi làákẹ́, ọmọ lára ló gbogbo yẹ ọmọ ọ̀sẹ̀ ṣàmùkú ọlọ́ba ọ̀sẹ̀yẹ bọ́ dábùrọ̀ àkókò irọ́ làkókò ń pa ẹyẹ ọ̀dàbùrọ̀ lórí ṣẹṣẹṣẹ bá àrígún àlẹ́ ìṣẹ́bọ̀ bá àràkàlà gbogbo àlẹ́ ìṣòro ní gbogbo àgbáyé náà ti wá mọ̀ ẹ́ o.
Àmín.
Pẹ̀lú ọkọ mi mọ́jú
Màmí, mo fẹ́ mú dá yín lójú wípé mi ò ní ever dojú tì yín. Gbogbo nǹkan tí daddy mi rò pé mi ò lè ṣe, gbogbo ẹ̀ ni màá ṣe, màá dẹ̀ sọ́jọ́ fún yín, màmí.
wá sórí rẹ̀ ọkọ mi.
Igi bárẹ̀ lùgì tòkè là ń rẹ̀ kó má dàrú kò lè ṣètò ìsàlẹ̀ ló mọ́wọ́ gbà ká lè rẹ́ ní daṣọ boni ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe.
Ọkọ bàbá ìsílẹ̀
Má jẹ́ ire tí mo ṣe, ire tí mo ṣe, ẹni máa boni lálẹ́ ká má faṣọ ara rẹ̀ ya, torí mo sunkún sunkún, ọjọ́gbọ̀n ya mọ́ mi lára nígbẹ̀yìn ayé mi, ire ló já sí àmì yóò he. Kémi jèrè lórí ọmọ àmì yóò.
Kó tó di pé ó máa tún padà sí school, a tún máa lọ lójoojúmọ́ lójoojúmọ́. Ẹni tá a bá ti ń rí, àwọn máa tọ́jú ẹ̀, a máa tọ́jú ẹ̀, màá máa tọ́jú ẹ̀ sí ẹ lọ́wọ́. Ṣó ti gbọ́? Ọlọ́run á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, wàá ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Gbà owó school ẹ̀.
Ẹ jọ ẹ kú jókòó jàre.
Káàbọ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ sùn ni?
Mi ò rọrùn ọ̀hún sùn. Ẹ èwo lẹ ń ẹ kó àpérò, èwo ni tẹ́ ń ṣe? Owó ilé yìí báwo ló ṣe jẹ́, kí lẹ fi ṣe?
Owó iṣẹ́ tá a lọ ṣe ni.
Bí sọ́ọ̀mìlì tẹ lọ ṣiṣẹ́ tí mo lẹ́wù dágbére, owó tẹ rí bọ̀ ọbẹ̀ rí ẹ̀yin méjèèjì, kò sí láburú, ẹ máa rí ṣe. Kí lẹ fẹ́ fowó ọ̀hún ṣe?
Owó school fees ọmọ yín ni. Láti ìgbà tó ti jókòó sílé tí ò lọ school.
Ẹ̀rọ ṣòwò yẹn wá rèé.
Kí n tiraka. Kò tí ì pé tí bá dẹ̀ fẹ́ bá fi di ìyókù bá
Ẹ̀rọ máa fi kún, máa fi kún.
ẹ̀sán.
Àwọn tó ṣẹlẹ̀ rèé, tígi bá ré lugi tòkè la máa kọ́kọ́ gbé kúrò. Àgbà dẹ̀ máa ń gbà mí. Tí Lékan àti Jọkẹ́ bá wà lágbo létíjà dé, kódà kí Jọkẹ́ kó jàre jù bẹ́ẹ̀ lọ, wọn á ní kí ló dé tí ò fàbúrò ẹ̀ mọ́ra. Àgbàlagbà máa ń gbà mí. Yóò mọ̀ pé kí Jọkẹ́ tó níṣòro léèwé yìí, Lékan náà ti níṣòro léèwé tí mi ò rówó ẹ̀ san. Ó sì pè mí lánàá lánàá yìí, tọmọ mi ń sunkún, tó lóun òun ó bẹ́tà kóun lọ para òun nígbà tó yẹ òun òbí wọn ò sí láyé, wọ́n máa expel òun kúrò ní school tóun ò bá san owó yẹn láàárọ̀ kùtù ọ̀la. Ẹ̀yin wá rírú eléyìí, kí ló yẹ tó ò pè mí? Wọ́n sì lè ṣe sùúrù fún Adéjọkẹ́ kó sanwó tiẹ̀ létà.
Bọ́ọ̀lì kan ò sọ fún mi tẹ́lẹ̀ pé òun nídìí owó náà. Owó school ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ fi san. Kò dẹ̀ tí ì pé ìwọ̀nba tá a rí ni mo ní kí n kó fún ná kó dání ná ká wá sí i.
Ẹ ṣe yálé kan lélẹ́yìí kẹ́tì ẹ kẹ́tẹ̀ ìyá èmi ká san owó yìí fún léèwé kán má lé ọmọ ìdánù léèwé. Lágbára Ọlọ́run tó Tuesday máa dáwó yìí padà fún yín, torí mò ń retí àláti ńlá kan.
Ẹ jẹ́ kí lè kan sunkún, tó bá sunkún á dákẹ́, ẹ má ti béèrè owó ilẹ̀. Ẹ wò, kò lè rí owó ìgbà o.
Ìyá Àjọkẹ́, jọ dúró dúró, farabalẹ̀ farabalẹ̀, mi ò bá yín mu lágídí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò lè rí owó ìgbà.
Ìyá Lékan, ṣó mọ̀ pọ́kùnrin ní Lékan, obìnrin ní Jọkẹ́? Ó dẹ̀ yìí sì láti change mind ọkùnrin kó bẹ̀rẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́ léèwé. Tọmọ mi bá bẹ̀rẹ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ nítorí àárí owó ìsan, ẹ̀ṣẹ̀ ọrùn ẹ ló wà o. Ojú àgbàlagbà tó jìn, ó ti ní ohun tó ti fojú rí ni o. I am just talking from experience. Bígi bá rí lugi tòkè ẹ̀ láyé, òun la máa kọ́kọ́ gbé, as I have said. Sọ nípa bẹ́ẹ̀, ẹ kó o ti bí wá o.
Bí n bá ti sanwó ọ̀rọ̀ Lékan tán, àyànjú ti Jọkẹ́ ti Lékan yìí, àwòlá náà máa yọ kúrò léèwé tá a bá rí san. Ọlọ́run ló ní kí ẹ̀yin ti ṣàrú owó ìjọ. Ọ̀ndà.
Adéjọkẹ́ ọkọ mi, ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Kí àbúrò ẹ mọ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ò dáa, jẹ́ ká kó fún un. A máa tún ṣiṣẹ́ mi.
Òun náà ti gbọ́, kì í ṣáà ń ṣọmọdé.
Jọ torí Ọlọ́run, ẹ fún wa ní ₦200 ń bẹ ká fi ra gàrí, kò sí nǹkan kan lè.
Ìyẹn ni pé wọ́n tiẹ̀ máa ń san owó tó pọ̀ mí tẹ́ ti ń ṣiṣẹ́ yìí.
Gàrí sílẹ̀ kò tiẹ̀ sóúnjẹ.
A tún yọ ọ́nú eléyìí.
Ebi ń pa wá, á jẹ nǹkan kan látàárọ̀, á jẹ.
Ẹ ìjẹun ni.
Ọlọ́run mọ́mọ́ sáyé mi bí ayé àbòkí. Ó fàárọ̀ pẹran, ó fọ̀sán yán, ó fa lẹ́tà. At the end of the day, àbọ̀ gbogbo ìjà sí mọ́ màdá.
Táìmù tó fẹ́ táìmù tí ọjà wọn lọ nìyẹn.
Òòrùn pa mí, òjò pa mí.
Táìmù tọ́jà àwọn àbókí lọ nìyẹn gbà.
Ṣé iṣẹ́ ìlú tún máa wá pa mí báyìí lọ ẹ̀dá mi?
Ìyáálé kan, kí ni gbogbo òrònú nìsín?
Ẹ fún 200 kan ló fi ra gàrí. Ẹ ṣé gbà.
Ẹgbẹ́ ṣúgà wà nílé. Kò sí wàhálà á fún agbára Ọlọ́run ọ̀sán tó kí ló kó dé?
Adéjọkẹ́ ọmọ gbà, má bínú. Ṣé ẹ ti rí sí ẹ? Mo ti promise ẹ pé tá a bá ti dé báyìí, òun náà ṣe wàhálà torí Ọlọ́run, a jọ ṣe wàhálà yìí ni.
Jọkẹ́, listen. Jọkẹ́, listen sí mi. Jọkẹ́, go and be serious. Ǹjọ́ gbọ́? Lẹ́kì sọ kíní kan fún yín méjèèjì. Ṣe rí owó tí mi ò bá ní control lórí ẹ̀, ẹ má kó wọlé yìí o. Wọ́n sọ mi ní kẹ́ kówó fún mi fẹ́ lọ́ọ́ fi mutí, mi ò ní kẹ́ kówó fún mi kí n lọ́ọ́ fi ṣe nǹkan kan nítorí àǹfààní tiwa àtàbúrò ẹni fẹ́ kọ́ sanwó iléèwé àbúrò ẹ náà.
Mo mọ yín ni, mo mọ yín ni, mo mọ yín ni, ṣe bẹ́ẹ̀ yín ni.
After mo ní màá tó rí alert.
Ẹ jẹ́ di Tuesday.
Ṣé màá rà láti máa kúrọ́ ni?
Adéjọkẹ́, mo ti dáràn, mo ti sílé yà, sọ́kọ lílé. Ṣé ọkọ lílé yìí? Owó tí bàbá fojú mi rí, ohun tójú mi rí. Òórùn pa mí, òjò pa mí. Mi ò jẹ kankan látàárọ̀. Pé kí n tiẹ̀ lọ rú èkó fẹ́ kó tiẹ̀ kó lọ sí skul náà. Gbà lọ fi ra gàrí ká tiẹ̀ jẹun. Òkùnrin la fi gbé tìta. Adéjọkẹ́ ọkọ mi, ṣàánú mi, má bínú. Má bínú, ṣàánú mi.
Ṣẹ́rí game tèmi àti ń jọ start yìí, Ọlọ́run nìkan ló mọ ibi tó máa end sí. Torí pé mi ò tí ì rí ẹni náà. I mean, nobody tó lè separate èmi àti yín.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó di ipò wọlé?
Ọdẹ aṣẹ́wó onínàbì. Ó ń dùn ẹni eléyìí tó dẹ̀ ń fẹ́ yẹn. I will never again ever.
Ṣé ó já wèrè? Wá bó ṣe lọ yẹn, má yẹ kí rí ilé mi mọ́ ọ, má wá sí ilé mi mọ́ ọ lórí burúkú. Ó ń ṣe bẹ́ẹ̀, ó ń cheat mi.
Ó ń ṣe bẹ́ẹ̀, get to see somebody.
Àbúrò wọn kan wà ó, jọ mí lójú ọmọ ìlàjẹ ó ní ẹ à kí n jọ kí n bá wọn mú ẹ wá.
Bó ṣe fẹ́ gun ẹ̀ náà ni màá ṣe fẹ́ wọ náà, kí ló tó ń gbọ̀n?
Ẹ wọ́n jọmọ sọ́dọ̀.
Nǹkan tó fẹ́ kí n ṣe yẹn, mi ì lè ṣe é.
Why?
Ó jẹ́ àdéhùn láàárín mi àtẹlẹ́dàá mi wípé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó mi kí n tó lè ṣe nǹkan tí mo fẹ́ kí n ṣe yẹn. Ṣé o dẹ̀ rí virginity? Iyì obìnrin ni.
Tí mo ọkùnrin o.
Àmọ́ ọmọkùnrin dáadáa.
Really?
Your woman is pregnant.
Yes. Oh. Inú ẹ̀ ò dùn sí ni, Fẹ́mi.
No, inú mi ò dùn sá.
Why?
Because mo ti fọ́ ọkọ rí.
Ṣe bẹ́ẹ̀ tó sọ jáde. Wọ́n máa ń pa mọ́ra ni nà. Tó bá sọ jáde, ṣó lè work mọ́?
Oyún tá a mẹ́ni tó ni. I have a name to protect as a traditional high chief.
Why tí o ṣe ṣàlàyé fún mi pé nǹkan kan ti ṣe láàárín wọn? Why tó ṣe ń béèrè wọ́n fún mi? Uncle, mi ò lè ba lórí olóyún olóyún.
Ní ìdúdú fún gbogbo aráyé, ẹ̀yin lẹ lóyún. Ẹ wò, ẹni bí ni yín, ìkà ni yín, aṣẹ́wó ni yín, olè dẹ̀ ni yín.
Tí wàá ṣáà ti fọnú.
Ọ̀rọ̀ fọdún ló ń sọ. Ọ̀rọ̀ ti virginity tó wà ń bẹ̀ náà.
Ó ti affect Rónkẹ́ náà, ṣe pé Rónkẹ́ náà ti yẹra fún ẹ. Ó ń kéńjọ́ tó ń bá mi sọ̀rọ̀ ni. Mo dẹ̀ sọ sọ sọ, mo dábò ọ̀rọ̀ yìí.
Ìwọ máa ń gé, ìwọ ló lóyún wa, ìwọ ló fọmọ mi lóyún, ẹ gbà mí, pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí mo ṣe fún ẹ, ṣé wọ́n ń gbà yàn ni mo gbà ẹ́?
I am still alive. Ní kíní yìí máa fi ọwọ́ kan grandchild mi. No way.
I'm sorry, you're set to go now.
Yes.
Then I'll be waiting outside.
Oh, bóyá ẹ wọ́n bá.
What is that?
Bánjí èèyàn.
I thought we agreed pé àwọn méjèèjì náà lọ.
Okay.
So you have your own name to protect. You have a name. But my own daughter is not deserve of protection. You won't protect my daughter?
Hello, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi ló bí Yẹmí fún, tó bá jẹ́ pé lóòótọ́ èmi ló bí Yẹmí fún o, wàá sọ fún wípé that undesirable element kò lọ ṣe òun yẹn kúrò.
Ta ló ní mọ́tò?
Mọ́tò ẹ Ajíbọ́lá ni, customers car from abroad ni kí a kó eré sa.
Are you okay? Oríire lẹ́yẹ̀wò.
Fọgbọ́lọgbọ́n gbọ́ ọmọ Làbákẹ́, èyí tá a wí fọ́gbà ló gbà ń gbà o. Ẹ̀gbẹ́ ayé ló ń sọ̀rọ̀ o, ẹ̀gbẹ́ ọ̀run bá mi gbà.
Ó béèrè lọ́wọ́ ẹ̀ lásán, kò dẹ̀ offer any explanation, ó gba ẹ̀ tí ẹ̀.
Why in the first place, kí ló tó ń béèrè pé báwo ló ṣe máa náwó? Kí ló fẹ́ fi ₦5 million ṣe? Why tó máa béèrè lọ́wọ́? Hey, they jump into conclusion just like that.
Ta ló ṣe wọlé fún mi? Kí lè fi gbá gbogbo?
Tí mo bá tìyàn débi kan tó tí kan gírí, ẹni yẹn á yíjú padà. Láti èdè lọ, mo ti yíjú padà sí wa tiẹ̀.
Kí ló sọ pé ó kù nínú ọ̀rọ̀ school ẹ?
Kí n kàn san one doubt, kí n lè gbé machine, pocket money.
Lẹ́kàn, kó o gbé báàkì, o gbé machine. Ìyẹn ni pé wọ́n ọmọ ẹ̀ ṣì ń gun ọ̀kadà kiri bí mo ṣe wọ́n ọ̀nà ẹ̀ tó dóná. Ṣé o fẹ́ sọ mí di bàbá òfò ni? Wọ́n ní tí o bá mọ̀ wípé ọ̀kadà ló máa ń fast jù fún ẹ, tètè máa kó lé kó lọ wọ taxi débi tó ń lọ. Ẹ̀rín ẹ̀ ń pa mí. Ohun àìdàtú ẹ̀ rè, ohun àìdàtú ẹ̀ nìyẹn.
But daddy, nígbà tá a wà ní ilé tá à ń drag ọ̀rọ̀ owó, ẹ sọ pé kò sówó lọ́wọ́ yín ni.
Kò sówó lọ́mí gbogbo àárọ̀ yẹn lóòótọ́, àmọ́ owó tó rí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn eléyìí, ohun tájá máa jẹ ìṣù àṣẹ ni, òun lorúkọ owó yìí. Ìyá ẹ̀ àtàntí ẹ̀, àwọn ọmọ bí owó yìí ṣe wáyé. Mo fi ọpọlọ ọkùnrin mo fi gbà lọ́wọ́ wọn ni kí n lè kó fún wọn, nítorí tèmi yé mi. Lọ́gbọ́n, èèyàn ò ní láti máa waste owó lórí ọmọbìnrin, nítorí àwọn ò kì í lè ṣẹ́kù lọ́jọ́ ọ̀la. Àmọ́ torí pé wọ́n ojọ́kùnrin, o máa ṣẹ́kù sínú ilé mi, tí bí yẹn ò lè ṣẹ́kù. Even bí àǹtí ẹ ṣe wà yẹn, kó dàgbà kó dògbò, tó bá kú lé ọkọ ẹ̀, Ọlọ́run má jẹ́ mọ sàárè yín ẹ̀yin méjèèjì. Wọn ò ní gbé wálé mi wá sí ilé ọkọ ẹ̀ náà máa sí níbi tí wọ́n ti palẹ̀ gbogbo obìnrin mọ́ tán pátápátá, táyé wọ́n rí bó ṣe rí. Ìwọ ló máa ṣẹ́kù tó rárò lé ní ọkùnrin ni ẹ́. Ìwọ ló máa dúró bí òpó múlẹ́rọ́ ńlé. Ọmọ táwọn mọ̀ pé kò lè ṣẹ́kù, kí la fẹ́ máa waste owó lórí ẹ̀ fún? Màá tó yẹ pé títán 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 ní làwọn obìnrin. Àmọ́ wọ wàá ṣẹ́kù sílé. Bẹ́ẹ̀ mi ṣe ṣẹ́kù ní ìsìn gẹ́gẹ́ bí ọkùnrin dílé bá mi. Òun ó ń lọ ilé ọkọ ẹ̀, mi ò lè waste owó lé lórí. Ìyẹn ni mo ṣe mú owó yìí pé kàkàkà kó fóun, toróun náà nídìí owó. Orí pé òun àtìyá ẹ̀jọ̀ ń fà. Kàkàkà kówó fóun, kí n kó fún wọn tó máa ṣẹ́kù lọ́jọ́ ọ̀la. Òpònú bàbá náà máa waste owó lórí obìnrin. O gbọ́? And I get sense. Sense mi ni mo ń lò yìí. So Kò tọ́pẹ́ ẹ mo gbé lẹ́ẹ̀kan.
Bá ẹ ṣe gan.
Gba ló ya wèrè. Irú irun wo rèé? Lẹ́ẹ̀kan mo ní irú irun wo rèé?
Mòrìwòrè o, ẹ̀sìn ẹ̀ lóde, odò agbójúlé igi tí ń gbé lọ.
Tó ká ní kì í ṣe pé o kàn o ṣí fìlà lórí olóhùn dúpẹ́.
Bómi bá gbègì lọ, ariwo ata, wọ́n gbowó lọ́wọ́ aṣọ, wọ́n tún kó bá kìsà, ronú rẹ̀ wò èyí.
Mi ò ní rírun yìí. Ah! Ọmọ ẹni ìbájọ́ ni ìbáyọ̀. Níwọ̀n ṣé wọ́n tí mo ní o jọ bàbá àgbàre, bàbá onígi, tí mo ní àwọn tó fi gbogbo nǹkan jọ.
Àgbòṣùlẹ̀ náà ló ń retí ohun jẹ, ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe.
Bàbá dread ni wọ́n ń jẹ́ gbòòrò, wọ́n kó jẹ.
Wá gbọ́, torí ẹ̀ mo ṣe ń sáré kiri, àmọ́ gbogbo bó ṣe ń ṣe yìí ó dàbí ẹni wípé o ò fẹ́ fún mi ní ayọ̀yọ̀, o fẹ́ káwọn èèyàn dá mi lẹ́bi lórí ẹ̀. Èmi gan ò ní gbà fún ẹ. Lẹ́kan tó bá jẹ́ èmi kíní ni mo bí ẹ, kó tó tó Sunday kó fa irun ìdánù àbí kó gẹ kó lórí ẹ. Jọgbọ́n bastard.
Bàbá dread ni wọ́n ń jẹ́ gbòòrò.
Panu ẹ mọ́, panu ẹ mọ́, kó dáadáa dáadáa nù. Lọ́ba àwọn lẹ́kùnlé kó ní kó fún ẹ lóúnjẹ.
Ṣé ń gbọ́ mọ́mì? Oúnjẹ yín dẹ̀ ti ready. Tí dókítà bá ti dé, kẹ́ ẹ jẹun, wọ́n á lè fún yín lábẹ́rẹ́. Mọ́mì, ẹ jẹun. Ẹ jẹ́. Mọ́mì, ẹ tún ti bẹ̀rẹ̀ nísìnyí. Mo wà bí mo bá yín ṣe oúnjẹ, ẹ ń béèrè ògì àbí custard. Ṣé ẹ fẹ́ jẹ ni? Bóyá kí n tiẹ̀ lọ gbé wá. Ẹ máa jẹ. Ẹ máa jẹ. Ẹ jẹ, ẹ wá gba abẹ́rẹ́.
Bàbá ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kí lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yín gan? Kí ni túmọ̀ sùúrù? Ẹ wo, èmi ń wá kú o. Tẹ́mi bá lè ti fi ojú mi báyìí tí mo ti fi rí ikú tí bá kọ́ àkíyèsí pé kí lè tó pa màámi tí ò bá ti rí nǹkan kan sọ. Ẹ má jẹ́ ń tàn yín. Aṣọ tó wọ̀ máa kọ̀ fàyà náà, màá wá gba gbogbo lọ́ọ̀ máa kó bu dáadáa. Àbàbá sórí ikú òpè ni. Ẹ ṣé kú yẹn ò ní làákàyè, kò lẹ́yìn jú ni, kò ríran ni, kò mọ bí tó rọrùn sí ni. Ṣé ìgbà tó wọlé ìwà ṣé kò rí dádì? Ẹ má ṣe à. Ṣé ìgbà tó wọlé kò yẹ kó mọ̀ pé olórí ilé ló yẹ kó mú lọ ni? Ọkùnrin ilé ẹ̀kọ́ mú lọ náà. Ó wá mú màmá tèmi lọ, màmá onínú rẹ̀. Màmá tó yẹ pé níjọ́ tí mi ò rí jẹun ló ń fún mi lóúnjẹ. Níjọ́ tí mi ò rí mu òun ló ń fún mi ní mímu. Inú kòsíkòsí náà ló ti ń raṣọ fún mi. Ẹ̀yin náà ẹ wo náà, ẹ wo gbogbo kájọ, ẹ wo gbogbo sẹ̀rùsì sẹ̀rùsì tí mo ń lò. Ẹ wo fìlà náà. Ẹ mami ti sọ fún tẹ́lẹ̀, wọ́n lájì lọ́la ní mí. Nísìnyí báwo mo ṣe fẹ́ ṣe, ibo mo fẹ́ wà màmí sí. Ọjọ́ ẹ̀bà, ọjọ́ àmàlà. Nísìnyí no more gàrí, no more ẹ̀bà. Ṣé bàbá bàbá eléyìí ni mo fẹ́ máa tẹ̀bà fún mi ni? Màmá gbábọ́ kiri búkà, màmá lọ jẹun búkà. Ẹ wo ẹbẹ̀ mi wá kú o, èmi ń wá ikú o, àti bá kì í mọ́lẹ̀. Ẹni kó wá jí màmí fún mi o.
Lẹ́kan, òun bílèmù ikú torí pé kò pa bàbá ẹ̀. So ikú ṣe mistake láti má pa mí tó fi pa ìyá ẹ̀.
Dádì, mò ń blame ikú. Tó bá lè come back kó wá mú yín lọ, kò sí nǹkan kan tó kàn mí bẹ̀. Àṣàlẹ̀ ni ò sí ni. Ibi tó máa sí yín sí pọ̀ náà. Ẹni kó padà kó wá mẹ́yìn kó fi màmí lẹ̀.
Sọ̀rọ̀ náà, kí ló dé? What is happening? Kò sí nǹkan pé everybody dẹ̀ kí sọ̀rọ̀.
Ṣé rí nǹkan tí kú dálẹ̀? Ṣẹ́yìn náà ti rí nǹkan tí kú dálẹ̀? Ikú ò ṣe dáadáa o. Ò ṣe dáadáa náà.
Mami, mami, ah, gbé, mami, why now? Mami, why now? Ah, mami, ah, God, mami, why now? Why now? Mami, ah, kò yẹ kó jẹ́. Mami, kí ló dé tẹ̀rìn ìrìn àjò òjijì láì dágbére fún mi? Ah, Mami, ládùúgbò bẹ́ẹ̀ ṣe jẹ ìyà lórí mi, lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ tó kẹrẹ débi sùn ló pọ̀.
Kémi jèrè lórí ọmọ àmì yóò.
Òtítọ́ ni, tá a bá ní ká ronú lóye fún, a máa rọra báyìí, a máa rọra kan egungun. Kò sí nǹkan kí nǹkan ní ayé, kò sí bí nǹkan náà ṣe lè worst tó tí daddy ẹ lè ṣe fún ẹ tó ò ní dáríjì wọn, nítorí wípé a ti ṣe oríire ọmọ gìgìrísẹ̀ òbí báyìí òun ló wà. Ọ̀rẹ́ mi, mo wá fi Ọlọ́run ọba, mo bẹ̀ẹ́, mo bẹ̀ẹ́ láyé lọ́run, mo fi Ọlọ́run ọba tá à ń sìn ní gbogbo ayé wa, tá à ń ṣẹ̀ ní gbogbo ìgbà, tá à dẹ̀ ń képe tó dẹ̀ ń dáríjì wa, mo fi bẹ̀ẹ́. Mo dẹ̀ fi gbogbo nǹkan tó ń mí nínú nǹkan ẹ̀ àti tí ò mí nínú nǹkan tó ní àti nǹkan tó nífẹ̀ẹ́ jùlọ sí láyé. Ọ̀rẹ́ mi, mo fi bẹ̀ẹ́, please, mo fẹ́ kó dáríjì daddy.
No. So you want me to forgive my dad?
Yeah, you have to. You have to. Please, you have to.
Please. Mo understand there. Wallahi, mo understand there. You don't need to be crying. Mo understand the situation, please. Just forgive.
Mo understand bó ṣe ń feel. Just take it easy. All right. Mo ti forgive wọn. Ó dáná, tó bá jẹ́ pé lóòótọ́ o ti gbọ́ gẹ́gẹ́ bó ṣe sọ fún mi sí pé ó ti tán nínú rẹ̀. Tó bá ti di ọ̀la, èmi àti ẹ̀ àwọn àjọ dọ́dọ̀ daddy.
No, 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 no. Má sọ fún mi pé a máa lọ lọ́la. Ó mọ̀ pé mo máa ń busy. Mi ò lè fi ọ̀la ṣeré. I'm not going anywhere. Ó mọ̀ pé busy type ni mí. I'm not.
Ọ̀rẹ́ mi, but ó mọ̀ pé o busy lọ́la náà. Off ló wà níbi iṣẹ́ náà. So kí wá ló ṣẹlẹ̀? Ọ̀la ẹ̀ lọ́la ẹ̀ èmi àti bàjẹ́ lọ́dà di. So á dà kó gbàgbé ẹbí tó bá ṣẹlẹ̀, mo fi ọlọ́ba bẹ̀. Ẹ́
Please. Ìtùnú. Ó tóbi lọ́wọ́ mi o. Ah, ó tóbi lọ́wọ́ mi gan-an ní.
Bárẹ̀ lùgì tòkè là ń rẹ̀.
Bàbá Lẹ́kan, báwo ló ṣe ní àṣẹ ọ̀rọ̀ àjọ yìí?
Bá a ṣe máa ṣe nìyí. Àwọn ọmọ wọ̀nyí kéré sáwà, àjọkànjọ pa wá pọ̀. Ìwọ jẹ́ kó hùn èyí tó ń lérí inú wọn kó àjọ tiẹ̀, tóun bá kó kí wọ́n kó tẹ̀lé. Ẹ èmi ṣetán àti kó gbẹ̀yìn, kò sí wàhálà, kò sí wàhálà.
Ọ̀ kò gbẹ̀yìn, ó ti parí gbà náà, èmi ó ṣàlàyé fún wọn.
Ẹ kò sí wàhálà.
Èmi ó ṣàlàyé.
Ó lọmọ ìwà gbà kan.
Bí n bá sì ṣàlàyé.
Mo lọ mo bọ̀ mo dé. Ọba wọn nígboro. Mo lọ mo bọ̀ mo dé. Mi ò bà nǹkan jẹ́. Ó yà yín lẹ́nu. Pẹ́ni lọ ló bọ̀. Ẹ jọ kílẹ̀ ń wá dàdí. Ẹ wá kílẹ̀ sọnù.
Ṣé kìí ṣe pé o sáǹbì tí wọ́n tiẹ̀ mọ́?
Mo yọ bọ́rọ̀ ni. Àsìkò ti tó ni wọ́n rẹ̀ ti Fèmí lẹ̀.
Fi wọ́lẹ̀.
Ibi tí mo rẹ̀ ti ń bọ̀ yìí, ẹ bá jẹ́ ń tọ̀ yìí, ẹ̀yin náà yìí ń lọ.
Tí wọ́n bá fi ẹ́ lẹ̀, kò sí láburú. Ṣùgbọ́n Ọlọ́run wọ́n bá jẹ́ kó gbọ́ràn láì gbọ́ràn. Má fọkàn sí pé wọ́n ti fi ẹ́ lẹ̀ o. Wọ́n fún ẹ, òun á rò pé bóyá èrò fi bọ́ọ̀lù fẹ́ bá lérí ń bí àbí ọmọ, nítorí pé ìwọ òun ṣe ọmọ ìtùnú. Kì í eléyìí kì í ṣe ọmọ ìtùnú.
Ẹ wo ètè mi tó bá tiẹ̀ jẹ́, ṣé bàbá rẹ lọ́mọ bá sọ̀rọ̀ la?
Ẹ gbàgbé jèrè. Ẹ dákẹ́ bàbá wo, bàbá lélẹ́yìí. Eléyìí ni bàbá. Ọlọ́mọ jẹ́ irú ẹ̀ láyé mi, mo kọ́ ní bàbá.
Lójú ṣébi tó ń mú ẹ lọ tí o tó rò pé o ti dé yẹn, ẹ o tún padà lọ, wọ́n máa tún wá tún ẹ mú. Wọ́n filẹ̀ filẹ̀, wọ́n á tún tún ẹ mú. Fúnra mi báyìí máa tún wá ń do fà ẹ fún ọlọ́pàá báyìí. Ẹ̀wọ̀n yẹn wàá tún lọ tún ṣe. Bẹ́ẹ̀ wọ́n máa tún ẹ mú.
Ó máa tún tẹ̀mí mú.
Gbogbo wàhálà tó dẹ̀ ń fi mí ṣe yìí, ọmọ àfi ẹ ṣe, èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ.
Mọ̀ sí pé
Eléyìí kì í ṣọmọ.
Àló ti yé mi. So àfọ̀ṣẹ tẹ lò lákọ̀ọ́kọ́ tí wọ́n fi mú mi lọ, tọ́tún fi fi mí lẹ̀, ẹ tún fẹ́ lò, màá bá yín jáṣẹ́ ń sìn. Ẹ mò ń bọ̀, màá bá yín jáṣẹ́. Mò ń bọ̀.
Eléyìí kì í ṣọmọ.
ẹ wo bàbá Lẹ́kan, jẹ́ kémi máa lọ.
Eléyìí kì í ṣe ọmọ ni mo sọ fún ẹ. Àsọdodo ọ̀rọ̀ òun ṣe bí.
Ẹ níbo? Ẹ mọ níbo? Àbáyé yìí. Ṣé olórí?
Wòrìwòrè o, ẹ̀sìn ẹ̀ lóde, odò agbójúlé, igi tí ń gbẹ lọ.
Àbáyé bàbá yìí, ọ̀yà alẹ́
Bómi bá gbèjì lọ, ariwo ata, wá gbowó lọ́wọ́ aṣọ, wá tún kó fàkísà, ronú rẹ̀ wò.
Ẹ̀yin ò tẹ̀ tẹ̀mí náà. Táyé mọ̀ wọ́n mi láìkí ẹ o.
Àjọkẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Àgbóṣùlẹ̀ náà ló ń retí oúnjẹ, ó dọjọ́
Daddy, Lékan, what is happening?
Ọmọ kọ́mọ làbúrò ẹ.
alẹ́ kó tó mọ̀
Ẹ ṣe jóde
Ọmọ eléyìí ń jó àtàtẹ́mi,
pé ó má
ẹ̀yin ò ṣe jóde.
eléyìí ń jó àtàtẹ́mi bàbá.
ṣe.
Àjọkẹ́, ilẹ̀ kárí ọmọ dáadáa, o ṣeun, dúpẹ́ lọ́wọ́ rẹ, pẹ̀lẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ, o ṣe o, ẹ ṣe ẹ̀kọ́ àtúntò, Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ wọ̀ náà, o ṣe. Ẹ̀yin bàbá Lẹ́kan, ọ̀rí lẹ̀ báyìí, wọn lọ́ọ̀ rí nǹkan báyìí. Nígbà tí à ń sọ́njọ́ kìíní àná, òwò àròlé àròlé lọ́dàjù, ó dájú obìnrin lọ, obìnrin yóò gbélé ọkọ, kò ní wálé bàbá rẹ̀ mọ́. Ọtán báyìí o, sọtán báyìí, ọmọ tó gbójúlé náà rèé o, ọmọ tí ò dáńgbà náà ọ̀rí iṣẹ́ báyìí. Ah, ó mọ̀mọ́ kí ọ dáadáa o, àdúrà rẹ mọ̀ gbà o. Ìwọ ni wọ́n abẹ́ kó mọ̀ bínú o, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣe fún ọ mọ̀ bínú o, ọgbọ́n.
Daddy, ẹ ṣé gan, ẹ kú àtúntò. Lágbára Ọlọ́run, àgbáyé àdálẹ́. Ẹ ṣé gan sà. Ẹ wò ṣe rí ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí. Ó dá mi lójú wípé kò bínú sí anybody mọ́. Nítorí pé tó bá yẹ pé ó ṣì ń bínú ni, èmi tẹ̀ ń wò yìí, mi ò ní tẹ̀lé dé ìbàlẹ́jọ́ tèmi. Kò bínú mọ́ sí everybody. Gbogbo nǹkan tó tán, gbogbo nǹkan tó lọ, ó ti tán pátápátá. Ṣé ti gbọ́ sà? And Daddy, ẹ̀yin gangan ni mo máa bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Anything tí ọ̀rẹ́ mi ò bá ṣe fún yín, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́ sà, ẹ dáríjì pátápátá. Nítorí pé òun tí àwọn tó jókòó yìí kò ní anything sí yín mọ́. Gbogbo nǹkan tẹ́ ṣe fún pátápátá, ó jẹ́ kó yé mi pé òun ti dáríjì yín. Kò ní nǹkan kan sí nínú yín mọ́ rárá tó ní.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Jọkẹ́ òkúkú ṣẹ̀ mí, èmi kìíní yìí ni mo ṣẹ̀ ẹ́. Àmọ́ ju gbogbo ẹ lọ, kó ṣáà má bínú. Ìwọ ọ̀rẹ́, ilé àtọ̀nà tiẹ̀ náà ò ní dàrú.
Àmín Ọlọ́run.
Àwọn á jẹun ọmọ.
Àmín o, àmín Ẹlẹ́dàá, àmín, àmín, àmín.
Mo kúkú dúpẹ́ lọ́wọ́ ẹ, Àdìó ọmọ akékaka. Akékaka kọ́lọ́rọ̀ gbọ́, kọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ fẹ́ ṣe. Ọ̀rẹ́ ni ẹ́, òkú àdúró tì mí. My friend in need and indeed. Ó ṣé gan o, ó ṣé gan ni. Jọkẹ́ má bínú sí mi. Gbogbo ohun tí ń bá ṣe pátá fi ìyà sọ́dọ̀ Ọlọ́run. Má bínú, it wasn't intentional. Bí ìrònú mi ṣe rí ni mo ṣe hùwà. Kúkú má bínú, ṣùgbọ́n jọ, má bínú ọmọ mi.
Ikú máa bọ̀lá jẹ́ o.
Má ràrò kan. Ọlọ́run á tẹ́ ìyá ẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀, má ràrò kan, ó ti tó.
Mo ti dáríjì yín.
Ṣá má dáríjì mi, má bínú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Má bínú, má bínú. Mo dúpẹ́. Ṣé mo dúpẹ́ o, ṣé o ọ̀rẹ́.
Ẹ tiẹ̀ ní láti fúnra yín stress. It's okay.
Ikú bọ́lá jẹ́. Ah. Mo ti dáríjì wọn.
Àjọkẹ́, ò ṣe, mo dúpẹ́, àdúrà rẹ ó máa gbà síwájú sí i. Ṣé o wá rí ìtọ́jú ń bẹ̀rẹ̀ o, àbúrò rẹ yìí bọ́ọ̀sì mójútó gidi tí ilé ayé tòun náà yóò fi dà bí tiẹ̀ ṣe dá yìí o. Bójọ́ kadà lọ́ọ́ wàrà fún tàbí márúwá kó yé máa fẹsẹ̀ gbájọ́ gírábì kiri ìgboro ọgbọ́n.
Daddy, ẹ ní láti sọ̀rọ̀ jìnnà. Òun fúnra rẹ̀ tó jókòó, ó ti mọ̀ pé ẹ̀tọ́ òun ni láti tọ́jú àbúrò ẹ̀ lọ́wọ́ tó wà yìí. Ẹ wò ó, tá a bá ti ń lọ sìn, tí àbúrò ẹ̀gbọ́n bá mind, a lè máa mú lọ straight. Kó dẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan mímọ́, ó gbogbo ẹ ti tán, everything ti tán. Ká máa gbégbé ayọ̀ ló kù.
In fact, kò tiẹ̀ ní láti bẹ̀rẹ̀ iṣẹ́, ó máa padà sí school ni.
Àbí? Okay. Òun gangan nìyẹn, òun ló sọ yẹn, ó ní school ní next thing.
Lọ́ba tán.
Ṣe tiẹ̀ rí daddy, àǹtí mi, ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí gbogbo ìwà páàlì yìí, èmi ò ṣe mọ́ o. Ẹ má jẹ́ kí n tàn yín. Prison ń ṣe ibi tọ́mọlúàbí ń lọ. Wọ́n lọ́mọ abíire kan kò gbọ́dọ̀ débẹ̀. Èmi gan ti di ọmọ rẹ báyìí. Ṣe rí gbogbo ìwà burúkú, mo ti bá aṣọ ẹ lẹ̀ báyìí. Mo ti di àtúnbí. Mi ò tún yẹ wùwàkiwà mọ́. Daddy, Ẹ forí jì mí, ẹ má bínú.
Sí wàhálà.
Ẹ má bínú.
Ọlọ́run á wò
Sista mi, ẹ má bínú.
Ọlọ́run á wò fún mi. Ṣùgbọ́n Ọlọ́run á dá yín sí. Bọ́lágbára. Ẹ jólú ọmọ fún mi. Ẹ sanjọ́. Ọlọ́run á tẹ̀yà yín sáfẹ́fẹ́ rẹ̀. Mi ò ní fojú sunkún yín. Ẹ ṣoríire. Tiẹ̀ náà á dáa o. Ó ṣé wọ ọ̀rẹ́ mi. Ó ṣé púpọ̀.
Ìbárẹ̀ lùgì òkè là ń rẹ̀ kó má dàrú kò lè ṣètò ìsàlẹ̀ ló mọ́wọ́ gbà ká lè rẹ́ ní daṣọ boni ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe igi bárẹ̀ lùgì òkè là ń rẹ̀ kó má dàrú kò lè ṣètò ìsàlẹ̀ ló mọ́wọ́ gbà ká lè rẹ́ ní daṣọ boni ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe. Ìwòrìwòrè o ẹ̀sìn ẹ̀ lóde odò agbójúlé igi tí ń gbé lọ bómi bá gbègì lọ ariwo ata wọ́n gbowó lọ́wọ́ aṣọ wọ́n tún kó bá kìsà ronú rẹ̀ wò èé. Àgbóṣùlẹ̀ náà ló retí oúnjẹ ó dọjọ́ alẹ́ kó tó mọ̀ pé ó má ṣe.